Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tinubu kò fún ẹnikẹ́ni ní rìbá, ìtọrẹ àánú ló ṣe, APC. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kò fi Ìlànà Ọmọ Oòduà sílẹ̀, Ìlànà Oòduà. Igbákejì agbẹnusọ ikọ̀ ìpolongo ìbò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Hannatu Musawa, ti sọ pé irọ́ ni ìròyìn tó ń lọ nígboro pé Bọ́lá Tinubu ń fún àwọn èèyàn ní rìbá ṣáájú ètò ìdìbò ọdún 2023. Ìròyìn náà gbòde lẹ́yìn tí fídíò ibi tí Tinubu ti fún ọkùnrin kan lówó ti fa orí ayélujára ya. Fídíò náà ló mú kí ọ̀pọ̀ àwọn aráàlú àtàwọn ọmọ ẹgbẹ́ alátakò máa sọ pé Tinubu fún ọkùnrin tó wà nínú fídíò náà ní rìbá. Àmọ́ nínú àtẹ̀jáde kan, Musawa tó sọ pé òun fúnra òun gan lòun ya fídíò náà sọ pé ọ̀rọ̀ kò rí bí ọ̀pọ̀ àwọn aráàlú ṣe rò. Ó ní ìtọrẹ àánú lásán ni Tinubu ṣe fún ọkùnrin ọ̀hún tó jẹ́ àkàndá ẹ̀dá, kì í ṣe rìbá. Musawa tún bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ alátakò pé àwọn ń lo fídíò náà láti fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú nígbà tí ọ̀rọ̀ kò rí bí wọ́n ṣe ń sọ. Èmi ni mo ya fídíò náà tí mo sì mọ̀ọ́mọ̀ fi léde láti ṣàfihàn bí ọ̀gá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe jẹ́ olójú àánú, àmọ́ àwọn èèyàn ti yí ọ̀rọ̀ náà sí nǹkan míì. Ó parí ọ̀rọ̀ ẹ̀ pé fídíò ọ̀hún tó jẹ́ ìṣẹ́jú 2 ṣàfihàn bí ọ̀gá mi ṣe jẹ́ olójú àánú tó sì máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí kò ní. Lẹ́yìn náà ló rọ àwọn ọmọ Nàìjíríà láti má ṣe máa tẹ́tí sí àwọn gbọ́yìísọ̀yìí tó máa ń sọ ohun tí ojú wọn kò tó. Ó tún gbàdúrà pé kí Ọlọ́run bùkún Nàìjíríà kó sì jẹ́ kí Tinubu àti igbákejì rẹ̀ ṣàṣeyọrí nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ti ṣàlàyé pé lóòótọ́ ni Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti kọ̀wé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú ẹgbẹ́ náà, ṣùgbọ́n digbí ló dúró nínú ìjàjàgbara òmìnira fórílẹ̀-èdè Yorùbá. Àtẹ̀jáde kan tí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà èyí tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà Túndé Amusa fọwọ́ sí ṣàlàyé pé àhesọ ọ̀rọ̀ tí àwọn kan ń gbé kiri pé Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti fi ẹgbẹ́ náà sílẹ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ní Ọjọ́bọ̀ ni ìròyìn jáde pé Bàbá Bánjí Akíntóyè ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tó ń léwájú ìjìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá. Bàbá Bánjí jẹ́ ọ̀kan lára àwọn ohùn tó yè gooro lórí ìpè fún òmìnira ilẹ̀ Yorùbá láti ọdún 2019 tó ti bọ́ sí ipò adarí ẹgbẹ́ náà. Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà sọ pé bàbá kò fi ìgbà kankan sọ pé àwọn yọwọ́ kúrò nínú ìjìjàgbara òmìnira ilẹ̀ Yorùbá tàbí fi ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà sílẹ̀ pátápátá. Òun sì ni àwòkọ́ṣe fún wa àti ọ̀kan lára àwọn bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tinubu kò fún ẹnikẹ́ni ní rìbá, ìtọrẹ àánú ló ṣe, APC. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kò fi Ìlànà Ọmọ Oòduà sílẹ̀, Ìlànà Ọmọ Oòduà. Àríjì báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.